Good afternoon, gentlemen and ladies of the press here present. My name is Olasunkanmi Ayinde Marshal, also known as K1 The Ultimate. I am here to make clarification of the incident that happened on the 5th of August 2025 at Nnamdi Azikiwe International Airport Local Wing while about to board aircraft from Abuja to Lagos. The incident is highly regrettable because I have contributed the better part of my life in the past 50 years to the growth and development of Nigeria, my country, art and culture, both in and out of the country. I've been a good ambassador of this great nation, in and out, in very many ways. Somebody like me should not be found in such incidents. I accept responsibility and appealing to Mr. President, the country, the Honorable Minister for Aviation, the FAAN, the NCAA, and my fans across the globe to please pardon my behavior. Number one, I passed through two checkposts and the content of my cup was screened. Need to say I have any content in the cup. Until I got to the lounge while awaiting the boarding of the aircraft, I pour water in it because of my health situation. I need to be sipping water because I'm dehydrated, as recommended by doctor to me. Like I said, I take full responsibility of all incidents. Once again, I seek forgiveness from Mr. President, the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, who is also my father and father of the nation, the Honorable Minister for Aviation, the pilot, the airline staff, passengers, and above all, my fans across the globe, my family, for the incident. My love for the country is unshakable. I am still the darling ambassador of our nation, and I will continue to carry the banner of this great country everywhere all my life. Thank you once again. Please accept my apology.
Daddy Alhaji Kazeem Adeoti in the building, ladies and gentlemen.
Àpògbàgídí ọkọ̀ òyìnbó in the building.
Kò gbagídí.
Kò gbagídí.
Then we move straight to the point of the day, which is our father, K1 The Ultimate. Àwọn olè gbà tí bá lọ gbé kò máa kí ọmọ kọ́ mọ, tí bá lọ gbé kò máa ya tattoo, tí bá lọ gbé kò máa lutí. Wọ́n á pe mọ́mì tí mo ní òkè ya kàfẹ́ ìjọ.
Ayégún Ayégún ọmọdé yóò bá.
Second holiday mo padà bọ̀ nílé. Wọ́n wá ní òkè.
Balẹ̀kùn gbogbo Yorùbá.
My first day in Lagos.
Ọmọ tó sàkó náà bọ̀ jì. Bọ̀bọ̀ no go die unless ó bá darúgbó. Bọ̀bọ̀ no go die unless ó bá darúgbó. Ó darúgbó
Báwo ló ṣe jẹ́ iṣẹ́ ọjọ́ kan lẹ́kọ̀ọ́ 1 million ni? Wọ́n ní tó bá ṣọjọ́ 2 kan, mo ní ₦2 million. Wọ́n ní tó bá ṣọjọ́ 3 kan, mo ní 3 million. Wọ́n ní account ta ló máa fi gbowó yẹn? Wọ́n ní ọmọ dáadáa ni mí, account yìí náà ni màá fi máa gbà á. Wọ́n mi wá ní àmọ́ ọjọ́ wo ló ń bọ̀ padà nìbàdàn? Mo ní ọjọ́ 2 péré lẹ́ni kí n lò. Ọmọ tó dẹ̀ máa ń gbọ́rọ̀ sóbi lẹ́nu ni mí. Mò ń bọ̀ nílé lọ́la. Wọ́n ní gbọ́ mi dáadáa bí mo ṣe wà yìí. Orí òkè ni mò ń lọ, o ò ní dé mọ́.
Ẹ̀sà ọmọ ta wà á mọ̀ pé original ọmọ ta rèé. Tọmọ ta nìbàdàn bá ti rìn ní 5 seconds, ó máa tẹ̀. Ẹ máa wo nǹkan o, ọmọ ta rèé nìbàdàn o. Wọ́n dẹ̀ kí ní Ìbàdàn, a máa ń jó Ìbàdàn ni. Ó nìyí.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Ọmọ ta ló rí báyà báyìí?
Ọmọ ta lèmi náà.
Wow, I see it.
Ọlọ wàhálà ọlọ. Láàárọ̀ kùtùkùtù láìsẹ̀ tó bá wọn jà, wọ́n á dẹ̀ máa bára wọn jà. Kábíyù, ìyá rẹ̀ òun bẹ́ sí mi lánàá.
Ìyá yẹn bẹ́ẹ̀ ni.
Sádò mọ̀ sádò ní ilé ayé o. Ọlọ. Ó wá náà méjì kan láàárọ̀ kùtùkùtù Monday, bó ṣe máa ṣe ìyẹn ládùúgbò mi. Wọ́n á máa bára wọn jà. Wọ́n á pè wọ́n ní ẹ̀wọ́ Ṣèyí Mákindé ti gbà wọ́n sójà síta. Ẹ tó bá kú nínú yín, wọ́n máa nà án. Ló bá kọjú sí mi. Ó ní sọ́ọ̀bù ìyàwó tí ì sí. Sójà ò lè ní láwa. Ọ̀rẹ́ mi Kàsímù, ó lọ sójà pàjẹta. Èmi wọ́n wù pé ẹnìkan tó lè lọ sójà pa alágbára ni. Wọ́n á ní jọ̀ọ́, ọ̀rẹ́ Kàsímù tó lọ sójà pa níjẹta yẹn. Fún mi ní nọ́mbà ẹ̀, ọjọ́ tí wọ́n fẹ́ wà wàhálà, fẹ́ wà ló bá ní. Ẹni ọmọ jẹ́ ní ti Kàsímù o. Mo ní kí ló dé? Ó ní aṣọ òkú Kàsímù làwọ̀ yìí. Àwọn sójà ti lọ pa.
Àwọn èèyàn jà wọ́n kàkà sẹ́yìn lásìkò tá a wà ó bẹ̀ bọ̀ wá. Mo délé olókùn náà. Mo náà rí bẹ́ẹ̀ ni tó fún wa yìí. Irú ẹran wo lélẹ̀ wọ́n ní.
Wọ́n tó ọjà. Ó ní ọjọ́ kan ní àti bàbá mi lọ sí mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn àjókòó àṣà ìwà àgbọ̀n náà. Ẹgbẹ́ bá lè máa ń gbórin dáadáa, tí wọ́n máa ń gbórin dáàdì dáadáa, ẹ máa mọ̀ pé gbogbo ìlú tí dáàdì máa ń lọ ní sẹ́yìn, wọ́n máa fi kọrin tí wọ́n fẹ́ kọ. Tí dáàdì bá fẹ́ kọrin lẹ́yìn báyìí, gbogbo ìlú tí dáàdì lọ sẹ́yìn. Ṣé mo bá mi Yorùbá? Ṣé mo bá mi Yorùbá? Mùsùlùmí lèmi ìlú Ìbàdàn.
Irú bẹ́ẹ̀ yẹn
Ẹ̀yin tí dáàdì ṣe sọ ìwé yẹn gba mi dìde. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí náwó, wọ́n bẹ̀rẹ̀ sí náwó, wọ́n bẹ̀rẹ̀ sí náwó, wọ́n bẹ̀rẹ̀ sí náwó. 10 minutes later, owó yẹn tán, grandma wa jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n ní kànú, mo ní má, ṣé o mọ̀ pé owó ilé ni mo ná yẹn? Mo ní irọ́ ni, wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní àbúrò ìpáyé ń ṣe mí. Mo ní mọ́mì, ayé ò ṣe yín ọmọ gbọ́ làwọn ọ̀ma ní fowó ṣe. Ẹ̀yin lẹ wò ó.
Ẹ ti wò ó.
Ladies and gentlemen, to take us further in entertainment, if your ways are not too busy, a round of applause as we bring up on stage D Dollar.
D dollar, D dollar, D dollar, D dollar.
D Dollar.
Òun jẹ́ D dollar ó kọlà. Dọ́là.
Ó tún wá fẹ́ yín, ta ló ń bóyín sí? Tó rẹ́ ibi iṣẹ́ èèyàn ọ̀kadà.
Oya, oya. D dollar, gbé wa lọ, gbé wa lọ, gbé wa lọ.
Wo la rẹ̀ bí gọ́tẹ̀ ẹ̀kún.
Ṣe kò kọ́lọ́run má jò dàrí kòkò, kọ́lọ́run má bàtìyẹ jẹ́. Ee, ọmọ tó sọ̀sà kàṣà ẹbí mi wọn àfàkàṣà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.